17th of November 2024. Ètò wa náà ni ètò wa tá a tún gbé wá sétígbọ̀ọ́ yín, òwe ilẹ̀ Yorùbá, ìyẹn Yorùbá proverb tí à ń tẹ̀síwájú. Tí ètò yìí jẹ́ ètò kan tó jẹ́, ó jẹ́ continuation ohun tí a ti ń bá bọ̀ sẹ́yìn. Ẹ ní bínú, orílẹ̀-èdè Nàìjíríà ni ó fún wa ní káàrí ọmọ ọ̀dọ̀ rere tá a bá gba F9 nínú Yorùbá, but tí a bá gba F9 nínú èdè èèbó, kò síbi tá à ń lọ, wọ́n máa ń mú wọn mọ́lẹ̀ ni. But nísìnyí lórílẹ̀-èdè Location 419, èdè elédè òun ni àwa gbé ga. Tá bá ṣe ẹni iṣẹ́ kan ní ilé ẹ̀kọ́ gíga, wọ́n á ní o gbúdọ̀ pass English. Yorùbá yẹn, ìyẹn ò ṣe problem fún wọn. Ẹ bá fail, ẹ bá má pass. So ẹ ní bínú sí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá. Bórílẹ̀-èdè yìí ṣe rí. Tá bá ti wà lórílẹ̀-èdè Yorùbá tiwa, tó jẹ́ tiwa ní tiwa, á pọ́n èdè wa lé, á mọ̀, á lọ, á padà lọ sílé ìwé láti lọ kọ́ bí wọ́n ṣe ń sọ Yorùbá tí à ní fi àbúlùmọ́là, tí à ní máa fi èdè àyálò, tá à ní máa tì í bọ̀ láàárín. But bí mo bá ṣe rí ni ẹ ṣe gbà mí. And again, kì í ṣe pé ètò yìí náà pé kó jẹ́ Yorùbá nìkan. A fẹ́ jẹ́ kí gbogbo àwọn kágbàáyé mọ̀ wípé nǹkan ń bẹ, nǹkan wà tó dáa nínú èdè wa. Àwọn nǹkan wà tí wọ́n kì, tí wọ́n fi kán kó pamọ́, àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n kó pamọ́, àwọn àlùmọ́nì kan tí wọ́n kó pamọ́ sínú ọ̀rọ̀ wa ó ń bẹ. So ọ̀rọ̀ yẹn náà la fẹ́ máa tú, fẹ́ máa tú. Láyé àtijọ́ táwọn bàbá wa tí wọ́n bá fẹ́ sọ ọ̀rọ̀ tí wọn ò fẹ́ jẹ́ kí lágbájá, ẹni tó wà láàárín wọn, wọn ò fẹ́ jẹ́ kó mọ̀ ńpa ẹ̀, wọ́n á fi òwe, wọ́n á fi bá sọ̀rọ̀. Tí ìyẹn náà bá sì ti gbọ́ òwe yẹn, ó ti mọ̀ ìtumọ̀ tí wọ́n sọ. Tán bá fojú báni sọ, tán fòwe báni sọ, àwọn oríṣiríṣi nǹkan báyìí náà ni wọ́n fi máa ń báni sọ̀rọ̀. A sì máa gbé ètò yẹn wá sórí ètò Koiki Media. Ọ̀nà tí àwọn bàbá wa láyé ijọ́un tán fi máa ń bára wọn sọ̀rọ̀, tí wọ́n ṣe máa ń bára wọn sọ̀rọ̀, nípa lára bọ́n ṣe máa ń bára wọn sọ̀rọ̀, òun ni fífi àrokò ránṣẹ́. Oríṣiríṣi nǹkan ni wọ́n fi máa ń ránṣẹ́ ní àwọn baba ńlá baba wa tí wọ́n fi máa ń bára wọn sọ̀rọ̀ láyé ijọ́un ní. Gbogbo ẹ̀ náà ni a máa ṣe lórí ètò yìí. But tí eléyìí tá à ń ṣètò lọ́wọ́, tá à ń bá lọ lálẹ́ yìí, òun ni bí a ṣe padà sí ìgbà ìwáṣẹ̀, àwọn òwe wa tí a ti sọ dànù, òun náà ni á bẹ̀rẹ̀ sí ní máa tú. A ní padà, a ní ṣe àlàyé lórí àwọn òwe tí a ti ṣe sẹ́yìn. Á kàn ka gbogbo ẹ̀ síta fúnra wa ni fún ìrántí. But kí n tó lọ sínú inú yẹn, mo kí gbogbo àwọn olólùfẹ́ wa Ọláyọmí Kóìkí, mo sì kí gbogbo àwọn tó ń wò wá nílé lóko lẹ́yìn odi. Máa wú inú mi ò bá dùn tí ẹ bá bá wa share ètò yìí. Ẹ share because mo fẹ́ máa rí active viewers lórí ètò yìí. Mo fẹ́ ká pé 50 àbí ká pé 60 àbí kó wọ 100 gan tí à ń wo program yìí. 11 mo sì rí lórí ẹ̀, so ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ránṣẹ́, ẹ bá wa share ẹ̀ sí other page yín káwọn náà kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ wá ní káwọn ọmọ yín kí wọ́n mú bírò, gègé wọn àti ìwé kí wọ́n mú sí tòsí, káwọn náà ṣetán láti kọ nǹkan méjì àbí nǹkan mẹ́ta lẹ̀. A sọ bá ṣe ń sọ lórí ètò, a ní àsìkò àti jẹ̀bùn ó ń bẹ, ó ń bọ̀. Tẹ́yin bá fẹ́ ṣe agbọ́tọ̀, tẹ́ bá fẹ́ ṣe agbátẹrù ètò yìí, tí ẹ fẹ́ dá sí lọ́nà kan àbí méjì, ẹ kàn fọwọ́ ránṣẹ́ sí ọ̀gá wa Ọláyọmí Kóìkí. Phone number wọn náà ni a post sórí screen tí ẹ̀ ń wò wá, tẹ́ fi ń wò wá yẹn. WhatsApp call only. Ẹ pè wọ́n. Ní tẹ́yin náà bá fẹ́ ká fi kún, ká yọ kúrò, ẹ pè wọ́n. Is wọ́n ready láti gbọ́ ohun tí a bá fẹ́ sọ. So ẹ jọ̀ọ́, nọ́mbà tí ẹ máa pè, òun náà ni ó wà ní ojú ìwòran yín tí ẹ̀ ń wò wá nílé, tí ẹ̀yin ará ilé ń wò wá. Mo wá kí bọ̀dá wa Samsudeen Ọládipúpọ̀, ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá, àṣẹ o. Wọ́n tún wá ní a kú ètò bàbá wa, bàbá wa kọni, bàbá wa o, bàbá wa o, akọni, ok, bí akọni ni wọ́n fẹ́ sọ àbí Kóìkí. Tẹ́ bá ṣì wà ńbẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá wa tún nǹkan tẹ́ fẹ́ kọ, kẹ́ bá wa kọ. Ẹ̀yin la tún post òwe kan sí orí ètò.
Lórí péèjì wa. A ní kẹ́ bá wa parí òwe yìí, kẹ́ sì tún bá wa sọ̀túnmọ̀ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ parí ẹ̀, but a rẹ́ni tó bá wa sọ ìtumọ̀ rẹ̀ tí a sì ti sọ lórí ètò. A ní ojú tí ó ròyìn ogun kò ní ṣe kí ni o, á fi kọmá sí i. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ìyá mi, àwọn bá wa dáhùn, wọ́n ní kò ní kú sógun. Bẹ́ẹ̀ ni, ẹni tí ó ròyìn ogun kò ní kú sógun. Bọ̀dá wa T-boy Bọ́lá, àwọn náà bá wa dá sí i, wọ́n ní kò lè bógun lọ. Kì í ṣe gbogbo ẹni tó bá kú ló bógun lọ o, kì í ṣe gbogbo ẹni tó bógun lọ ló kú o. Àwọn kan bógun lọ tó jẹ́ pé wọ́n lọ padà, wọ́n lọ fi wọ́n ṣe àtìkò nílùú ibòmíì. Àwọn míì wà tó jẹ́ pé wọ́n bógun lọ tó jẹ́ pé wọ́n kó wọn lẹ́rú lọ sílùú ibòmíì tí wọn ò kú. Oore ọ̀fẹ́ sì lè wà fún wọn kí wọ́n padà ròyìn ogun. So ìdáhùn yẹn kò kún tó, kò lè bógun lọ. N táwọn sọ nìyẹn. Kì í ṣe gbogbo ẹni tó bá bógun lọ òun ló kú. Ẹlòmíì máa ń tibẹ̀ di oko ẹrú. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni bó ṣe rí nìyẹn. Bọ̀dá wa Daniel Ọlábánjí, àwọn náà ní kì í bógun lọ, kì í bógun lọ. A ti tú u, but gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló máa ń rò pé tán bá léèyàn bógun lọ pé ó kú ni. But kì í ṣe gbogbo ẹni tó bá bógun lọ òun ló kú o. Kì í ṣe gbogbo ẹni tó bá bógun lọ òun ló kú. Ẹlòmíì, wọ́n máa kó wọn lẹ́rú bọ́n ṣe máa ń ṣe láyé ijọ́un tí wọ́n bá ti lọ jagun nílùú kan, wọ́n á kó gbogbo àwọn ẹrú, gbogbo àwọn èèyàn tí wọn ò tíì kú tán mọ̀ pé wọ́n níṣan, wọ́n á kó wọn lọ sílùú tiwọn, wọ́n á lọ máa lò wọ́n nílòó ẹrú. Àwọn yẹn náà bógun lọ ni. But oore ọ̀fẹ́ lè wà fún wọn pé wọ́n jábọ́, wọ́n jápa àbí wọ́n escape mọ́ wọn. So kò ní bógun lọ, ìyẹn kò kún tó. Orí ẹnìkan tún wá dáhùn, Ọládìméjì Mọ̀súrù, wọ́n ní orí tí ó ròyìn ogun kò ní kú sógun. Ẹ tún lè gbé bẹ́ẹ̀, orí tí ó ròyìn ogun kò ní kú sógun. But ojú, n tójú mi rí lógun, n tójú mi rí láyé báyìí, nígbà báyìí, nígbà báyìí, n tójú mi rí, òun ni wọ́n sì sọ pé ohun tójú bá rí, ojú tí ó ròyìn ogun. Kì í ṣe pé n tórí mi rí, n tórí mi rí. So ẹ má jẹ́ á lo orí. So ojú tí ó ròyìn ogun kò ní kú sógun. Bọ̀dá mi Oyèdépò Àkàngbé Ọládùnní, àwọn náà dáhùn, wọ́n ní ojú tí ó ròyìn ogun kò ní kú sógun, kò ní kú sógun. Àwọn náà bá wa dáhùn. Ẹ̀gbọ́n mi Isiaka Adétọ̀míwá, àwọn náà ní kò ní kú sógun. Adélóyè Táíwò, àwọn náà ní kò kì í kú, kò kí ń kú. Àwọn máa ń kú, but kò sẹ́ni tí ó wà ní ayé tí ò ní tọ́kú wò, but wọn ò ní kú sógun ni, ogun yẹn gangan gangan ni wọn ò ní kú sí. Ọlánrewájú Pablo, àwọn náà ní kò ní kú sógun. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan. Abubakar Ọlálékan Abdulsemiu, àwọn náà ní kò ní kú. Ẹ ṣé gan fún gbogbo àwa tí a ti dáhùn ìbéèrè yìí. Ọ̀pọ̀lọpọ̀ la tún máa post sórí ètò ọjọ́ tí a bá jẹ ẹ̀bùn, ọ̀nà tá a gbà tá a fi jẹ̀bùn, á fi ránṣẹ́ sí wọn. Àwọn ọmọ olólùfẹ́ Yorùbá nílé lóko lẹ́yìn odi lẹ́yìn odi, n tí ń bá wa rọ̀ wá, most especially àwọn ìyá wa, ẹ̀yin bàbá wa tí ẹ rò pé yes, ètò yìí ó yẹ kí á tẹ̀síwájú, ó yẹ kí á mú lọ́kùnkúndùn. Ẹ bá wa pe ọ̀gá Ọláyọmí Kóìkì, mo ṣe sọ nọ́mbà wọn náà ni ó wà lórí ètò yìí, kí a lè gbé ètò yìí lárugẹ. Ká wá lọ sínú ètò tèní, á kàn sọ ní ṣókí àwọn òwe tí a ti ṣe sẹ́yìn. A ní pawọ́ kó níyì, àmọ́ bó bá dá, tírọ́ yẹn bá ti já, kí ló ṣẹlẹ̀? Ẹ̀tẹ́ ní ń dà. Purọ́ kó níyì, àmọ́ bó bá já, ẹ̀tẹ́ ní ń dà. Wọ́n tún wá ní tẹ̀tẹ̀ tí ò bá fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́ yóò yẹra fún ewékéwé. Ewékéwé là ń pè é o, yóò yẹra fún ewékéwé. Bẹ́ẹ̀ ni. A tún wá ní ojú tí ó rògun, bá ṣe sọ lẹ́ẹ̀kan, kò ní bá wọn ṣe kíni o, kò ní kú sógun. A tún wá ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dára, àmọ́ alágbẹ̀dẹ kò ní yéé rọ́ fọ́mọ tiẹ̀. A tún wá ní má foko mi dáná, ọjọ́ kan báyìí là ń kọ̀ ọ́. A tún wá ní ṣàn án láàárín, ajé ní múni pẹ́kọ̀rọ̀. A wá ní bólóde ò kú, ojúde rẹ̀ kò ní wu agégi. A tún wá ní a kì í kórìíra ọ̀fọ́n ká dáná sunlé o. A tún wá ní kòkòrò tí ń jó lẹ́bàá ọ̀nà, onílùú rẹ̀ ó ń bẹ ní inú igbó. A tún wá ní ibi aṣẹ́ bínú dé, ìkòkò ò gbọdọ̀ bá wọn bínú débẹ̀. Tí ìkòkò bá bínú débẹ̀, ẹlẹ́kọ rẹ̀ ò ní rí i dá. A tún wá ní ẹni tó ń bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀, kí ni yóò ṣe o? Yóò nira. A tún wá ní àjọjẹ ò dùn bẹ́nìkan ò bá ní, ọjọ́ a ní òun ni à ń ṣe àjọjẹ. Wọ́n tún wá ní ẹni tó láṣọ tí ò léèyàn, ìhòhò ló wà. A tún wá ní àtiránmọ gángan kò ṣẹ̀yìn èékánná. A tún wá ní bí agbọ́n ṣe lóró tó, oúnjẹ ni fún aláǹgbá. A tún wá ní ẹni tá gbé gun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ, torí ẹni a gbé gun ẹṣin gan, ilẹ̀ ló ń bọ̀. Ṣẹ gbọ́? Ẹni a gbé gun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ. Ẹni a gbé gun ẹṣin, ilẹ̀ gan ló ń bọ̀. Ìwọ tá a fi nǹkan kékeré tá a fi tó ẹ lẹ́nu wò, tó wá sọ pé yes, o ti dé tán, ilẹ̀ náà ló ń bọ̀. A tún wá ní ọ̀kàndínlógún tó lóun ò bá ọ̀kan ṣe, àti di ogún rẹ̀, kí ni yóò ṣe o? Yóò nira. A tún wá ní àmójúkúrò ní mú ẹ̀mí ìfẹ́ gùn. A tún wá ní ìwà rere ṣá òun lẹ̀ṣọ́ ọmọ ènìyàn. A tún wá ní a kì í gbọ́ kúkú òjò ká domi inú agbada nù. A tún wá ní àrò kì í gbóná títí kó má tutù. A tún wá ní tí a bá fi 20 ọdún ṣánpá, ọjọ́ wo gan là ó fò? A tún wá ní igi tí Ọlọ́run bá gbìn, kò sẹ́ni tó lè fà á tu o. A tún wá ní ajó ní ifọ́n, ifọ́n ojó ní ifọ́n, ifọ́n tú, ojó léjìgbò, èjìgbò fàya bí aṣọ. O tún wá dé Ọ̀ràngún, o tún jùdí. Ṣé gbogbo ìlú nìwọ fẹ́ fàya ni, àbí gbogbo ìlú nìwọ fẹ́ bàjẹ́? A tún wá ní ẹni tó ẹyìn tí yóò di epo yóò tọ́ iná wò. Ẹyìn tí yóò ṣe kí ni? Tí yóò di epo yóò ṣe kí ni o? Yóò tọ́ iná wò. A tún wá ní okay, so ibi tí a bá dé nìyẹn. Tí èní òun ni á wá mẹ́nu bà. Ti tèní òun lá bá wa mẹ́nu bà. But mo fẹ́ kí ẹ bá wa share ètò yìí. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. So á wọnú ètò tèní lọ. A ní bí a bá ní béjò ṣe gùn lá ṣe dáná sun ún, á dáná sunlé o. Tá bá wo bí ejò ṣe gùn, òun lá dáná sunlé. La ṣe fẹ́ dáná sun ún, á dáná sunlé. Òwe yìí is telling us to be moderate. That anger, that thing, wọn ò ní kẹ́ má bínú. Tó bá ti má gbàgbàkúgbà, but jẹ́ kí ìbínú ẹ mọ kó mọ níwọ̀n, kó wà normalize. You should learn to take cautions. So don't just adopt drastic measure without cautions. Ìwọ̀nba ni ẹ jẹ́ á bínú mọ. Tá bá ní bínú ṣe bí wa yẹn lá ṣe nọmọ, á nà ọmọ pa. Tá bá ní béjò yẹn ṣe wá gùn lá ṣe dáná sun ún, tíná tá fi dáná sun inú ilé gan, a ní mọ̀. So ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á ṣe sùúrù. Ìdánwò tá wá fúnra wa lénìí, mo fẹ́ kẹ́ bá wa post ẹ̀ sínú comment box. Mo fẹ́ kẹ́ bá wa post ẹ̀ sínú comment box. Ìtumọ̀ tí ẹ̀yin ó fún òwe yìí. Kò sí ẹni tó máa gun ẹṣin tí kò ní jùpàkọ́. Ṣé ẹ̀ ń gbọ́? Kò sẹ́ni tó máa gun ẹṣin tí kò ní ju ìpàkọ́. Tí kò bá fẹ́ jù ú, ẹṣin tó ń gùn á jẹ́ ó jù ú. Ṣé n tún òwe yẹn pa? Wọ́n ní kò sẹ́ni tí ó gun ẹṣin tí ò ní jùpàkọ́. Tí ò bá fẹ́ jù ú, ẹṣin tó gùn á jẹ́ kó jù ú.
Màá fẹ́ kí ẹ bá wa fi ìtumọ̀ òwe yìí sínú comment box, inú comment, ẹ bá wa fi sínú comment yẹn, mo fẹ́ kà á. Wọ́n ní kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ wo lẹ máa fún òwe yìí? Kò sẹ́ni tá a gbé, kò sẹ́ni tí ó máa gun ẹṣin. Ṣé ń gbọ́? Kò sẹ́ni tó máa gun ẹṣin tí ò ní jù pàkọ́. Tí ò bá fẹ́ jù ú gan, ẹṣin tó gùn á jẹ́ kó ju ìpàkọ́, á jẹ́ kó jù ú. Á máa tẹ̀síwájú, but ẹ má gbàgbé, mo fẹ́ rí comment, mo fẹ́ rí ìtumọ̀ tẹ́yin ó fún nínú comment box nísàlẹ̀. Mo fẹ́ rí ìtumọ̀ tẹ́ máa fún òwe yẹn. Wọ́n ní kò sẹ́ni tí ó máa gun ẹṣin tí ò ní jù pàkọ́. Tí ò bá fẹ́ jù ú, ẹṣin tó gùn á jẹ́ kó jù ú. Bẹ́ẹ̀ ni. So I'm still looking at the comment box. I want you to comment on it. Kí ni ìtumọ̀ tẹ́yin ó fún? Ẹ lè dá mi lóhùn lédè Ìgbò, ẹ lè dá mi lóhùn ní Yorùbá, anyone, ẹ bá wa dáhùn. So á kà síta fún gbogbo ilé kí wọ́n gbọ́. Eléyìí tá tún wá ṣe lénìí, eléyìí tá tún máa tẹ̀síwájú, tá bá máa tẹ̀síwájú, á ní àtùpà kì í níyì lọ́sàn-án, ṣùgbọ́n ó máa ń gbayì lọ́jọ́ alẹ́. Àtùpà kì í níyì lọ́sàn-án, ṣùgbọ́n ó máa ń gbayì lọ́jọ́ alẹ́. Kí lòwe yìí kọ́ wa? Òwe yìí sọ fún wa pé there is always a right time and place for everything. So kò gbayì lọ́sàn-án ni, tó bá dalẹ́ ó máa ń gbayì. Ìtumọ̀ ni pé gbogbo ẹ̀yin tó mú dání, nǹkan skills tó mọ̀, gbogbo nǹkan tó mọ̀, àwọn kan wà níbì kan. There is a time for you. There is a place that is meant for you. So it's not that all time should be your time or all place should be your place. No, there is a rightful time for you. Ṣé ń gbọ́ mi? There is a rightful time for you. Ó ní òwe yẹn sọ. So solution must be appreciated during tough time. Èyí tẹ́ bá ń la ìlà kan kọjá, what you need is solution. Solution. That is what you need. So n tí àwọn eléyìí láwọn ò fẹ́ yẹn, that time is coming tó jẹ́ pé ló máa jẹ́ solution fún yín. Ẹ wo ìgbà tí solar dé, everybody, tí solar ṣẹ̀ṣẹ̀ dé nígbà yẹn, solar ò wọ́n tó báyìí because gbogbo wa ṣì nígbàgbọ́ pé à nídìí, à nídìí, à nílò, à nílò ẹ̀. But nísìnyí báyìí, kí ló ṣẹlẹ̀? Gbogbo wa ti ń wá káàkiri. Ìgbà tí orílẹ̀-èdè Nàìjíríà tó ti ṣe wá bí a ṣe dà. So àtùpà kì í níyì lọ́sàn-án, ṣùgbọ́n ó máa ń gbayì lọ́jọ́ alẹ́. Bẹ́ẹ̀ ni. Ẹ̀mí tí ẹ tí bá wa post ẹ̀ sínú comment box, ìtumọ̀ wo lẹ̀ ó fún òwe yìí? Kò sí ẹni tó máa gun ẹṣin tí ò ní jù pàkọ́. Tí ò bá fẹ́ jù ú, ẹṣin tó gùn á jẹ́ kó jù pàkọ́. Ẹ bá wa fún òwe yẹn nítumọ̀ látọ̀dọ̀ yín. A sì máa sọ ìdáhùn ẹ̀ o, but ọ̀la ni a tó bá yín sọ ìdáhùn ẹ̀. But a fẹ́ kí gbogbo yín, kí gbogbo àwọn ìyá wa, bàbá wa, ẹ̀gbọ́n wa tó wà nílé, kí wọ́n bá wa text ẹ̀ sínú comment box. Kí ni ìtumọ̀ tí ẹ fún òwe yẹn? Èyí tá tún continue sí, wọ́n ní àfẹni tí yóò bá pẹ̀gàn àjànàkú lá lóun ò rí fìrí, bá a bá rérin ká sọ pé a rérin. Àfẹni tí yóò pẹ̀gàn àjànàkú lá lóun ò rí nǹkan fìrí. Àfẹni tí yóò pẹ̀gàn àjànàkú lá lóun ò rí nǹkan fìrí, bá a bá rérin ká wí. Àfẹni tí yóò pẹ̀gàn àjànàkú lá lóun ò rí nǹkan fìrí, bá a bá rérin ká wí. Ẹ̀yin náà ẹ gbówe yẹn. Tá a bá rérin ká wí. Ẹ̀gbọ́n mi Salau Babátúndé, Yorùbá Nation no going back. Ọlọ́run á fún wa ṣe láṣẹ Èdùmàrè, àmín àṣẹ. And thank you for your comment. So n tí òwe yìí sọ fún wa ó ní pé ẹ já fún ẹni tí ọpẹ́ tọ́ sí, ká fún lọ́pẹ́. Ẹni tí ó yẹ kí á yìn, ẹ jẹ́ á yìn ín.
Ẹni tá a bá mọ̀ pé ó ṣe dáadáa, ẹ jẹ́ á sọ pé ó ṣe dáadáa. Ẹni tó sì kù díẹ̀ káàtó, ẹ jẹ́ á sọ pé ó kù díẹ̀ káàtó. Let's learn to appreciate. Let's learn to say the truth. If someone is doing good, let's say he's doing good. Bí èmi, mo lè fi ọwọ́ mi méjèèjì gbáyà wípé bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ṣe dáadáa. Mo lè fọwọ́ mi méjèèjì gbáyà pé Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe biribiri, wọ́n ṣe tí baba ńlá baba ńlá kó ẹnìkan wọn ò lè ṣe. So a kí wọn. Mo tún lè fọwọ́ mi méjèèjì gbáyà pé ọ̀gá mi Ọláyọmí Kóìkì, wọ́n ṣe dáadáa. So òyìn tówe yẹn ń sọ, ó ní give credit where credit is due. Ẹni tó yẹ ká fún ní credit, let's give it to that person. Òun ni òwe yẹn sọ. Tẹ bá ti rí ẹni tó pòwe yẹn, mo fẹ́ kẹ́ ti mọ̀ pé nǹkan báyìí ni ẹnì yẹn mean. Bọ́dà Salau Babatunde, wọ́n ní mad people all over the places called Nigerian. Gbogbo Portable ti kọrin, gbogbo wọn ti ya wèrè. Nigeria ni the zoo, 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 zoo. Ìyàwó former governor Akérédolú ní Akérédolú, àwọn náà sọ, wọ́n ní Nigeria is a zoo, zoo la wà. Àǹtí mi Rẹ̀mílẹ́kún, ẹ ṣé gan tí ẹ̀yin náà darapọ̀. Yorùbá Nation la fẹ́. Yes, that is the whole solution. Yorùbá Nation la fẹ́. So gbogbo nǹkan èdè, àṣà, gbogbo òwe wa tí a ti sọ dànù, òun náà ni ẹ jẹ́ kí a padà lọ wú síta, tí a tún máa tẹ̀síwájú. Wọ́n ní ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún, 30 àgbà ò lè ṣe àṣàrò fún 30 oṣù. Wọ́n ní ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún, 30 àgbà ò lè ṣe àṣàrò fún 30 oṣù. Kí ni òwe yìí ń sọ fún wa? Òwe yìí ń sọ fún wa pé nothing lasts forever. Nothing lasts forever. Change is inevitable. Person beside you can, ẹni tí wọ́n ń kí, tó ń kí, tó ń kí, can change towards you tomorrow. It can change towards you. So those things that you are seeing are not forever. It's just for a short period of time. That olóṣèlú tó ń tẹ̀, tó ń fún ẹ 1,000, tó ń fún ẹ 2,000, it's just for a short period of time. When the time comes, you will not see anything again. Ẹ̀yin kán pépo ńlẹ̀, kán kó kinní kan kinní kan, a máa wọlé, a máa ṣe gbá, a máa ṣàwo. Ṣé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n máa regret wọ́n képo lẹ̀, wọ́n képo lẹ̀ o. Ṣe ti rí yàtọ̀ ọ̀sìn? Èló ni wọ́n bá epo ńgbà tán débẹ̀? Èló lepo dà ń sìn? Ìlú wa le gogogogogogo. Ẹ wà kó 10,000 dé ọjà, nylon péré báyìí lẹ́ẹ̀ mú wọlé. Tẹ bá kó 10,000 lọ sọ́jà, tẹ bá ti ra rice kóńgò kan, tẹ ra ẹ̀wà kóńgò kan, kò sí change kankan mọ́ ńbẹ̀. Àbí change wo ló tún wà ńbẹ̀ mọ́, ẹ̀yin èèyàn mi? Kí n fẹ́ kẹ́ kọ sínú comment box. Èló ni rice kóńgò kan lọ́dọ̀ yín? Èló ni gàrí kóńgò kan? Èló lẹ̀wà kóńgò kan? Kẹ́ wá gbé sórí 10,000. Ẹ bá wa ṣe ìṣirò ẹ̀. Ẹ tún ní rẹja o. Tẹ bá lè fẹ́ rẹja, ẹ bá tiẹ̀ fẹ́ tẹ́ra ẹ lọ rẹja láràn, lọ rẹja láràn. Bọ̀dá mi Oyèníran, Oyèníran, thank you. Yorùbá Nation, no going back. That's the whole solution. So solution nìyẹn. Òwe tí a tún tẹ̀síwájú ẹ̀, wọ́n ní èkùrọ́, àkùrọ̀, sorry, àkùrọ̀ ti lómi tẹ́lẹ̀ kí òjò tó rọ̀ sí o. Àkùrọ̀ ti ṣe kí ni? Ó ti lómi tẹ́lẹ̀ kójò ó tó rọ̀ sí. Ìwé náà ọ̀gá mi Ọláyẹmí Kóìkì àti Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà náà lòwe yẹn. Ẹlòmíà ní Yorùbá Nation olóṣọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho olóṣọdolówó ló ṣe gbá ló ṣàwo. Owó yìí náà fi máa dá wọn lóhùn. Àkùrọ̀ ó ti lómi tẹ́lẹ̀ kí òjò ó tó rọ̀ sí. Bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ti kọ́lé, wọ́n ti ra mọ́tò, wọ́n ti ṣe ń tẹ́gbẹ́ ń ṣe, wọ́n ti bímọ, wọ́n ti máa ṣèyàwó kó tó di pé Yorùbá Nation dé. Bẹ́ẹ̀ ni, kó tó di pé Yorùbá Nation dé ni ọ̀gá mi Ọláyẹmí Kóìkì làwọn náà ti ń ṣe media presenter wọn. Ẹlòmíà wá ní ẹ Yorùbá Nation ló ṣe kí ni, Yorùbá Nation kọ́ ló build Koiki Media, but mi èyí tí mò ń sọ pé Yorùbá Nation kọ́ ló dá Koiki Media lẹ̀, but ohun tí wọn a ní là ń ná ní a fẹ́ jẹ́ kó orílẹ̀-èdè Yorùbá Nation kó dúró. Ọ̀dà Adéwuyì Adéṣọlá, wọ́n ní Yorùbá Nation no going back, Yorùbá Nation now now, Yorùbá national la fẹ́ báyìí. Yes o, Yorùbá Nation is the solution. Wọ́n ní ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún, ọgbọ̀n àgbà ò lè ṣe àṣàrò fún 30 oṣù. Bẹ́ẹ̀ ni, nothing lasts forever. Wọ́n ní àkùrọ̀ ti lómi tẹ́lẹ̀ kí òjò tó rọ̀ sí i. Òwe yìí sọ fún wa pé be humble, be humble, má jẹ́ kí ìgbéraga ẹ kí ó máa pè pé èmi náà mo sọ lágbájá di báyìí, tàmẹ̀dò ló sọ lágbájá di báyìí. Ọlọ́run ti ní yóò rí bẹ́ẹ̀ ni kó tó di pé wọ̀ wá. Ọlọ́run lè fìwọ́ ṣe sábàbí, but ohun tọ́lọ́run bá ti ní ó ṣẹlẹ̀. Wọ́n ní ìgbín tẹ́lẹ̀dùmarè bá gbìn, kò sí ẹ̀dá tó lè fà á tu. Ó wà lára òwe tí a ti sọ sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ó wà lára òwe tí a ti sọ sẹ́yìn. Eléyìí tí a wá fi ṣe ẹlẹ́ẹ̀karùn-ún ní alẹ́ yìí, wọ́n ní kí á fi gègé gún ara ẹni wò, kí á fi gègé gún ara ẹni wò kí á tó fi gún ọmọ ẹyẹ. Kí á fi gègé gún ara ẹni wò kí á tó fi gún kíni ọmọ ẹyẹ. Kí ni òwe yìí náà ń sọ? Ó ń sọ fún wa pé be fair, be fair. Don't impose anything that you've never imposed upon yourself. Don't impose it on anybody. Fi gún ara rẹ wò kó o mọ̀ bó ṣe rí kó tó fi gún ọmọ ọlọ́mọ. Iṣẹ́ tó fẹ́ rán ọmọ ọlọ́mọ yẹn, kọ́kọ́ fi rán ọmọ tiẹ̀ ná kó tó fi rán ọmọ ọlọ́mọ. Ibi tó ní kí lágbájá lọ, ìwọ kọ́kọ́ débẹ̀ náà kó tó ní kán lọ. Ó wà lára nǹkan tí ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ látara Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, tí wọ́n bá máa lọ fún rally, wọ́n á wà níwájú, wọ́n á ní ká máa tẹ̀lé àwọn lẹ́yìn ni, á sì máa tẹ̀lé wọn. Àwọn náà wọ́n make sure pé àwọn wà lórí rally ground yẹn compared to ìyá four by something. Ẹ má jẹ́ kí n sọ ìyá tí ọ̀gá mi Ọláyọmí Kóìkì tán fìgbálẹ̀ ṣe kinní fún lọ́jọ́ náà, ẹ má jẹ́ kí mi dárúkọ wọn, tí wọ́n ṣe báyìí pàpàpàpà pàpàpàpà, don't deceive our people, tí ọ̀gá mi ṣe sí lọ́jọ́ yẹn. Ó yẹ kó ti yé yín, ẹ ti mọ ẹni tá à ń sọ̀rọ̀ pa ẹ̀. Wọ́n ní ẹ̀yà yín mọ́ ẹ lọ jáde, àwọn sì ní àròjù wọn ń tarẹ̀, táwọn kan náà sì ń tẹ̀lé wọn gọ́gọ́gọ́gọ́gọ́gọ́. Olùwé yìí ń sọ, àwọn àgbà wa ló sọ kó Yorùbá Nation tó bẹ̀rẹ̀ náà ti pòwe ilẹ̀. Wọ́n ní kí á fi gègé gún ara ẹni wò, kí á fi gún ara ẹni wò kí á tó fi gún ọmọ ẹyẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí ìyá yìí náà tiẹ̀ kọ́kọ́ jáde síta ná. Tí ìyá yìí bá ti jáde síta tó sì dúró tán, káwa náà mọ̀ pé ó dúró tán, kò sí wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń ṣe Yorùbá Nation la mọ ilé àtọ̀nà Chief Sunday Adéyẹmọ Ìgbòho. A mọ ibi tó lè sá sí, a mọ ibi tí ò yẹ kó sá sí, a mọ gbogbo ilé tó nílẹ̀ ní location 419, a mọ ilé tó ní ní òkè òkun, a mọ ìyàwó rẹ̀, a mọ kinní. But ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí tó ń fún yín ní kinní, ẹ jọ̀ọ́, information mélòó lẹ́yìn mọ̀ nípa ẹ̀? Bẹ́ẹ̀ ni, ẹ wá ní ẹyin ó yẹ nǹkan lọ dà nǹkan rú, kán lọ dà nǹkan rú. Kò rí bẹ́ẹ̀ o. So ohun tó wé yìí sọ nìyẹn. Wọ́n ní kí á fi gègé gún ara ẹni wò kí á tó fi gún ọmọ ẹyẹ. Ìbéèrè tá a tún wá béèrè lẹ́ẹ̀kan, àti rẹ̀ anybody dáhùn ìbéèrè yẹn. A ní kò sí ẹni tí ó máa gun ẹṣin tí ò ní jù pàkọ́. Tí ò bá fẹ́ jù ú, ẹṣin tó gùn á jẹ́ ó jù ú. A ní kẹ́ fún wa ní ìtumọ̀ òwe yìí, ẹ já rí inú comment box. A sì tún máa post ẹ̀ sínú platform wa. Kò sí ẹni tí ó máa gun ẹṣin tí kò ní jù pàkọ́. Tí ò bá fẹ́ jù ú, ẹṣin tó gùn á jẹ́ ó ju ìpàkọ́. Òwe ni. A fẹ́ àní sọ̀túnmọ̀ ní alẹ́. A fẹ́ rí nínú comment box yín ní alẹ́ ká mú kẹ́yìn náà tiẹ̀ mọ̀ bóyá ẹ̀yin náà ń bá wa lọ. Á tún wá padà sí àkọ́kọ́. Àwọn òwe yẹn ni á tún wá sọ títí tí a fi dé ti eléyìí tí a ṣe lẹ́nìí. Márùn-ún márùn-ún náà lòwe tí a máa ń pa ní ọjọ́ ojúmọ́ ojoojúmọ́.
Tí a sì rò pé yes, ó yẹ kí àwa ti ní ìwé fún, kí á ti máa kọ́ àwọn ọmọ wa ní àwọn òwe yìí. Wọ́n ní parọ́ kò níyì, àmọ́ bó bá já, ẹ̀tẹ́ ní ń dà. Ìyẹn sọ fún wa pé ẹ má build foundation lórí irọ́, irọ́ ò dáa. Don't build any foundation, your relationship foundation, your business foundation, anything you will do, don't build it on lies, because kò ní last forever. Ní tó tẹ́ fi irọ́ pilẹ̀, ọjọ́ tí ó bá yẹ̀. Location 419 tí a wà náà, irọ́ náà fi pilẹ̀, ó ló jẹ́ kó máa rí bó ṣe rí i. Tó bá pé orí òótọ́ ni wọ́n pilẹ̀ ẹ̀ sí ni, a ní níṣòro tí a ní. A tún wá ní tẹ̀tẹ̀ tí ò bá fẹ́ tẹ́, kó yẹra fún ewékewé. So àwa location 419 la ní a fẹ́ tẹ́, la fi bá àwọn tá a bá rìn. But Yorùbá Nation, a ti sọ pé àwa ò fẹ́ tẹ́, so a ti fẹ́ yẹ, a ti ń yẹra ni. So Olódùmarè yóò ràn wá lọ́wọ́. A tún wá ní ojú tí ó ròyìn ogun kò ní kú sí ogun. A tún wá ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dára, àmọ́ alágbẹ̀dẹ kò ní yé rọ́ fọ́mọ tiẹ̀. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dára, àmọ́ alágbẹ̀dẹ kò ní yé rọ́ fọ́mọ tiẹ̀. Má foko mi dáná, ọjọ́ kan báyìí là á kọ́. Wọ́n tún wá ní ṣàn án láàárín, ajé ní múni pẹ́kọ̀rọ́. Kì í ṣe ajé ló múni pẹ́kọ̀rọ́ o, ajé ní múni pẹ́kọ̀rọ́. Bẹ́ẹ̀ ni. Wọ́n á ní bólóde ò kú, ojúde rẹ̀ kò ní wu agẹ́gi. Wọ́n tún wá ní a kì í kórìíra òfọ́n ká dáná sunlé. Wọ́n tún wá ní kòkòrò tó ń jó lẹ́bàá ọ̀nà, onílù rẹ̀ ó ń bẹ nínú igbó. A tún wá sọ pé ibi aṣẹ́ bínú dé, ìkòkò ò gbọdọ̀ bá wọn bínú débẹ̀. Bí ìkòkò bá bínú débẹ̀, ẹlẹ́kọ rẹ̀ ò ní rí dá. A tún wá ní ẹni tó ń bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀ kí ni yóò ṣe, kí ni o, yóò nira. Ẹni ń bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀ yóò nira. Wọ́n tún wá ní àjọjẹ ò dùn bí ẹnìkan ò bá ní, ọjọ́ a ní ni à ń ṣe àjọjẹ. Àjọjẹ ò dùn bí ẹnìkan ò bá ní, ọjọ́ a ní là ń ṣe àjọjẹ. Òwe yìí sọ fún wa pé let's teach our people how to fish, not just giving them the fish. Ẹ jẹ́ á ran ara wa lọ́wọ́, ẹ jẹ́ á jọ fara wa lọ́wọ́ sókè. Ẹ jẹ́ n fi eléyìí ṣàpèjúwe. Ọwọ́ tèmi rèé, ọwọ́ ọ̀rẹ́ mi nìí. Ọ̀rẹ́ mi sì ti wà lókè tẹ́lẹ̀. Ó wá wà lókè, ó wá fa ọwọ́ tèmi náà sókè. Ẹ jọ̀ọ́, ọwọ́ mélòó ló wà lókè? Ọwọ́ méjì. Kò possible kẹ́ ẹ fà sókè kọ́wọ́ tiyín wá wà nísàlẹ̀. Ẹ jọ dàgbà náà ni, because ẹ jọ fara yín lọ́wọ́ sókè ni. So please, let's teach ourselves how to fish, not just giving the fish out. Ṣé gbọ́? Let's mentor our people, let's train a lot of people. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ẹni tó láṣọ tí ò léèyàn, ìhòhò ló wà. Ẹni ó láṣọ tí ò léèyàn, ìhòhò ló wà. Let's build a good human relationship with others. Ẹ jẹ́ á ní good rapport with our fellow people. Human relationship is very important. Wọ́n tún wá ní àtiránmọ gángan kì í ṣẹ̀yìn èékánná. Bẹ́ẹ̀ ni. A tún wá ní bí ọgbọ́n ṣe lóro tó, oúnjẹ ni fún aláǹgbá. Ìyẹn ni ká ṣọ́ra ṣe. Ibi tí agbára tiyín dé ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Àwọn wá tún wá ní ẹni tá a gbé gun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ́, torí ẹni a gbé gun ẹṣin gan, ilẹ̀ ló ń bọ̀. Wọ́n tún wá ní ọ̀kándínlógún tó lóun ò bá ọ̀kan ṣe, àti dìde rẹ̀, àti di ogún rẹ̀ yóò nira. Ọ̀kándínlógún tó lóun ò bá ọ̀kan ṣe, àti di ogún rẹ̀ yóò nira. Wọ́n tún wá ní àmójúkúrò ní mẹ́mìí ìfẹ́ gùn. Wọ́n tún wá ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. A tún wá ní a kì í gbọ́ kíkú òjò ká domi inú agbada nù. A tún wá ní àrò kì í gbóná títí kó má tutù. A tún wá ní tí a bá fi ogún ọdún sánpá, ọjọ́ wo gan là ó fò? A tún wá ní igi tí Ọlọ́run bá gbìn, kò sẹ́ni tí ó lè fà á tu. A tún wá ní ojó ní ifọ́n, ifọ́n tú, ojó léjìgbò, èjìgbò fàya, ó tún wá dọ̀rọ̀gùn, ó tún jùdì. Ìlú mélòó gan ni ìwọ fẹ́ bàjẹ́? A tún wá ní ẹyìn tí ó di epo yóò la iná kọjá. A tún wá sọ, a tún wá ní lára márùn-ún tí a ṣe lénìí, a tún wá ní bí a bá ní béjò ṣe gùn lá ṣe dáná sun, á dáná sunlé. A tún wá ní àtùpà kì í níyì lọ́sàn-án, ṣùgbọ́n ó máa ń gbayì lọ́jọ́ alẹ́. A tún wá ní àfẹni tí yóò pẹ́gàn àjànàkú lá lóun ò rí nǹkan fìrí, bá a bá rérin ká wí. Àfẹni tí yóò bá pẹ̀gàn àjànàkú lá lóun ò rí nǹkan fìrí, bá a bá rérin ká wí. A tún wá ní ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún, ọgbọ̀n àgbà ò lè ṣe àṣàrò fún 30 oṣù. A tún wá ní àkùrọ̀ ti lómi tẹ́lẹ̀ kí òjò tó rọ̀ sí i. A tún wá ní kí á fi gègé gún ara wa wò, ara ẹni wò kí á tó fi gún ọmọ ẹyẹ. Kí á fi gègé gún ara ẹni wò kí á tó fi gún ọmọ ẹyẹ. So márùn-ún tí a tún ṣe lálẹ́ yìí nìyẹn. A wá fún wa ní assignment, àmúrelé, tá a ní kí ẹ bá wa kọ sínú comment box, kí ni ìtumọ̀ òwe yìí? Kò sí ẹni tí a gbé gun, kò sí ẹni tí ó máa gun ẹṣin tí ò ní jùpàkọ́. Tí ò bá fẹ́ jùpàkọ́, ẹṣin tó gùn á jẹ́ ó jù ú. A ní kí ẹ bá wa kọ sínú comment box, kí ni ìtumọ̀ òwe yìí? Kò sí ẹni tí ó máa gun ẹṣin tí kò ní jùpàkọ́. Tí ò bá fẹ́ jù ú, ẹṣin tó ń gùn á jẹ́ ó jù ú. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa fi sínú comment box. So ẹ ṣé gan fún ẹ̀yin tẹ́ ń bá wa bọ̀ látàárọ̀, àtàwa tí à ń note gbogbo òwe tí à ń sọ, tí à ń kọ sílẹ̀. A kí yín, a kí yín, a sọ pé ẹ ṣé gan. Ẹ wá jẹ́ kí ó jẹ́ daily routine wa fún àwọn ọmọ wa. Ẹ jẹ́ á máa sọ àwọn òwe yìí fún wọn torí a ti pàdánù òwe yìí, a ti sọ òwe yìí nù, òwe yìí ti lọ. So ọ̀gá wa Oyeniran said people are talking about Obas that they are signing, that one is not our own problem. We Yoruba are the one that we do it ourselves. One of our proverbs says that, okay, wọ́n ní ìgbà tí ó bá tó láti su, ìdí á là. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ẹ̀gbọ́n mi fún proverb tẹ́yin náà fún wa. Ìgbà tí ó bá tó láti su, fùrọ̀ á là. Ṣèbí fùrọ̀ ó papò dẹ̀rẹ̀, tó bá tó láti su, yóò là. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi, ẹ ṣé gan. Ọlọ́run yóò gba ilẹ̀ wa fún wa ní kíákíá, àmín àṣẹ. Òun náà ni àwọn tó ń sọ̀rọ̀ pa àwọn ọba tó lọ ń sign, tó lọ ń tọwọ́ bọ̀wé, tó lọ ń tọwọ́ bọ̀wé nípa kíní, ẹ fi wọ́n lẹ̀, àwa yìí náà la gbàrà wa lẹ̀. Bẹ́ẹ̀ ni, àwa yìí òun náà la gbà wá lẹ̀. Nígbà tí ó bá tó láti su, ìdí yẹn á là. So ẹ ṣé gan ẹ̀gbọ́n mi fún proverb tẹ́yin náà tún fún wa ní alẹ́. Ẹ ṣé gan. So tí ẹ̀yin náà bá ní nǹkan méjì àbí àmọ̀ràn tí ẹ fẹ́ kí á ṣiṣẹ́ lé lórí, ẹ bá wa kàn sí ọ̀gá wa Ọláyọmí Kóìkí lórí nọ́mbà tí ó wà ní ojú ìwòran yín lórí WhatsApp. Ẹ ṣe àtẹ̀jíṣẹ́, message, text message, àtẹ̀jíṣẹ́, ẹ bá wa fi ránṣẹ́ sí wọn. Tẹ́yin bá pẹ́ ẹ̀yin náà sì fẹ́ ràn wá lọ́wọ́ ní ọ̀nà kan àbí méjì, ẹ ṣáà bá ọ̀gá wa Ọláyọmí Kóìkí, gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ẹ ṣáà bá ọ̀gá wa Ọláyọmí Kóìkí. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà ni a gbé sójú afẹ́fẹ́ yẹn lójú tẹ́ ń wò, +447404405917, +447404405912. Ẹ ṣé gan tí ẹ̀ ń bá wa kálọ látàárọ̀. Thank you and God will continue to bless you. A tún máa pàdé ní ọ̀la ní irú àsìkò báyìí ní ọ̀la nígbà tí a tún máa ṣe ká tún máa fún wa ní àwọn òwe márùn-ún míì tí yóò gbé ọ̀la dúró. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa. God will continue to bless you all. Amen. Yorùbá Nation, no going back.